Wàláì tó bá jẹ eléyìí, Olúmídé, ó jẹ lásán bẹ́ẹ̀ ni. Wàláì tó bá jẹ́ kó jẹ́ ilé wàhálà ìwọ pé ó bá gbọ́dọ̀ orúkọ ni. Bẹ́ẹ̀ ni.
Mami, ẹ wo, ẹ kàn sọ pé kí ni ṣé báyìí náà ni mi lè dúró sínú ilé, wọ́n máa pa mí.
Mo fẹ́ yàwó méjì lásán o, kò sí kankan tó kápá.
Tó o bá gbé síbí yẹn sí ẹnu, ó máa sàpá ẹni orí ni.
Wàláì tàláì tó bá jẹ́ kó kọ́ mi jẹ oúnjẹ tí mo sè láàárọ̀ yìí, àlejò méjì àgbọ̀lọ̀ lè má trespass o. Sọtiri sọtiri bẹ́ẹ̀ yẹn, sọtiri rẹ̀.
Sir, Màláíkà Rábì. Bí mo ṣe ń bọ̀ yẹn mà, Olúwa ní ọmọ ẹyọ kan tẹ́ ẹ bí yìí, ó sì ń wojú Olúwa fún ọmọ.
Ipò tí mo wà yóò tẹ́ mi lọ́rùn. Èmi náà fẹ́ finú ṣoyún, mo fẹ́ fẹ̀yìn gbọ́mọ pọ̀.
Ẹnu dákẹ́jọ́, ṣó fẹ́ gbọ́? Wo, ọkọ̀ wa ti fi wá sílẹ̀ sálọ́nu lé.
Ohun tí mo ṣe yìí fún àǹfààní ìwọ, Bẹ́wàjí àti èmi.
Ọ̀gá. Àwọn angles kan wà nínú ọ́fíìsì yìí tá lè fi explore.
Oh.
Get out!
Ṣé wọn ló yí dànù? Ṣé wọn ló yí dànù?
Lọ bèrè ni àwọn tí chain mi já mọ́ wọn lọ́wọ́ lọ́jọ́ kìíní àná. Ó bí màá lọ́wọ́ à.
Ṣèbí bóbi dà, àwọn tí chain tèmi já mọ́ lọ́wọ́ ọ̀nà ọ̀run lọ́wọ́ àǹkó.
Onílé mo sálámọ̀. Sálámà lẹ́kùn àbèbè. Ìrọ̀sán.
What an effrontery! O láyà, o tún wọnú yàrá mi wá bá mi.
Tó bá ti competition fún mi, èèyàn ó tètè mọ̀ bí àwọn oníwà burúkú ni. Ìgbà tí mo wọlé làṣírí ẹ̀ túbọ̀ fọ̀rọ̀ ọkọ̀ wà ní bàdà mọ́mì. Mọ́mì, ṣé mo pé mọ́mì lọ? Tí ó bá ṣe pé mọ́mì dúró sí iwájú mọ́mì, mo tí máa fi kíní burúkú yìí rọ.
Ṣàdúrà fún ìyàwó ẹ̀, ṣàdúrà fún.
Àmàlà àtọwọ́ àlàbà bó sùn ó sùn àfọmọ́ ọmọ láṣọ.
Kí ló ń wí?